Onídèmọdè ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní ó pèlè jìpẹ̀lẹ̀ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ lọ́lọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ títí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Mo tó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tẹ́ bá ṣe láǹfààní àti máa gbọ́ mi. À ń tẹ́ tùfàjà sí ń bẹ̀. Majority wa ló ti ń gbọ́ lọ́tọ̀ lọ́sì nípa tax reform bill tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé sílé ìgbìmọ̀ asòfin àgbà. Okay? Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa rẹ̀. In fact, drama oríṣiríṣi ní House of Rep, ní Senate, káàkiri lọ́dọ̀ àwọn governor, especially lókè ọya. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú lókè ọya ni wọ́n ní tax reform bill táàrẹ Bọ́lá Ahmed Tinubu yọjọ́ka rẹ̀ jáde, àwọn ò ní fọwọ́ sí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn tó jọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá lóríṣiríṣi, àwọn èèyàn kọ̀ọ̀kan ń béèrè lọ́wọ́ mi, Awíkonko sọ̀rọ̀ ní sọ̀rọ̀ nípa tax reform bill ni. Mo wá ń wò wípé mi ì dá wọn lóòmù ní ó wà very very sensitive. Ìyẹn gbọ́dọ̀ assess ẹ̀ dáadáa kéèyàn tó sọ̀rọ̀ nípa rẹ̀. Ìyẹn gbọ́dọ̀ ní good understanding about it before you can make any statement about tax reform bill in its entirety. Mi ò tí ì láǹfààní láti sọ̀rọ̀ nípa tax reform bill báyìí, but mo fẹ́ pick nǹkan ẹyọ kan bẹ̀. Eléyìí náà ní nípa value added tax, very very interesting one. Ṣe mọ̀ wípé ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ tí sọ̀rọ̀ nípa reform bill? So value added tax, tẹ́ bá wò dáadáa, anywhere tẹ́ bá ti rajà ní supermarket, ní eatery, tẹ́ bá issue receipt fún yín, wọ́n máa yọ VAT ńbẹ̀. So value added tax yìí, government ló ní, àwọn báǹkì náà ní bá wọn gbà á. So ó wà nínú allocation, ó wà nínú revenue tí FIRS ń generate fún federal government. At the end of the month, federal government yóò kó gbogbo nǹkan generate papọ̀, wọ́n wàá pín. Nínú tax reform bill, VAT ó ti wà stated wípé wọ́n máa pín based on consumption rate. Kò ní jẹ́ bẹ́ẹ̀ ṣe ń pín generally mọ́. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ lókè ọya ní ò fọwọ́ sí alcoholic drink. Alcoholic drink dẹ̀ ní VAT tó pọ̀, ó lọ́wọ́ tó ń generate ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. So pẹ̀lú ìwádìí, àwọn ìpínlẹ̀ tàbí àwọn ìlú tí ń generate VAT jù lórí àwọn alcoholic beverages, tá a bá ti mú Èkó, ká mú Anambra, ká sì mú Àbújá. So now, so far tí ò ti wá kàwọn ará òkè ọya tí wọn ò ti ní láǹfààní láti pín bẹ̀, ìyẹn ló jẹ́ kí wọ́n máa sọ wípé ẹ àwọn ò fọwọ́ sí reform bill, àwọn ò fọwọ́ sí tax reform bill, kíní kankankan, Èkó ló máa favour, kíní kan ló máa favour, kíní kan ni ò ní favour. Ìgbà tá a wò ó dáadáa, a rí i pé this is the one of the best idea táwa ti ń pòǹgbẹ́ fún lọ́jọ́ tó ti pẹ́. Fẹ́ni tí bá ń bá mi bọ̀, fẹ́ni tí bá ń fọkàn bá mi bọ̀, mo ti sọ́rí wípé lókè ọya wọn làwọn ò fẹ́ hotel, wọn nílé aṣẹ́wó ni, ilé ìṣìná ni, àwọn ò fẹ́ club. Meanwhile, hotel, club house wọ̀nyí, ó ní tí wọ́n ń generate fúnjọba nílùú tí wọ́n wà. Ẹ̀yin dẹ̀ lẹ́ẹ̀fẹ́, ṣùgbọ́n tó bá gbé tó bá mọ́wọ́ bẹ̀ dé, ẹ máa pín. Ẹni èèwọ̀ ní lọ́dọ̀ yín, ẹ gbọ́dọ̀ mutí, ẹ gbọ́dọ̀ mú gbogbo nǹkan akọ tó wá já alcoholic.
Oríṣiríṣi ẹ̀dẹ̀ náà ṣe ńlẹ̀ Yorùbá ń bí náà ṣe ńlẹ̀ Ìgbò, kíní kan bitter, odógún bitter, kíní kan bitter, oríṣiríṣi alera amárale amúkíní kan ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ṣe ń bí tán fògógóró kì. Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ làwọn èèyàn fi mú. Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ làwọn tí ń ṣe fi ń san owó orí lára ẹ̀ fúnjọba. Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ níjọba fi ń gbà á lọ́wọ́ wọn. With that, ẹ̀yin ìpínlẹ̀ tẹ́ ẹ̀ fọwọ́ sí kí wọ́n mú lọ́dọ̀ yín, kò yẹ ká ẹ pín wọ́ ẹ̀. Another one ni sìgá mímu. Ìjọba ló fọwọ́ sí kán máa kó sìgá wọlé. Ṣé ẹ gbàgbé pé wọ́n máa polówó sìgá? Ìgbà tán bá polówó ẹ̀ tán, wá ní smokers are liable to die young, tàbí kán sọ wípé smoking is dangerous to your health. Lílé tó túmọ̀ sí pé wọ́n ti advice yẹ, kò lóore tí ń sáfára, kò sáǹfààní tí ń ṣe fára, ṣùgbọ́n bọ́ bá wá wù ọ́ o lọ́wọ́ ààrẹ o lọ fowó ẹ kó lówó ẹ fowó ẹ̀ rákú. Àwọn èèyàn kan ò dẹ̀ lè ṣe kán má mu sìgá lójúmọ́. Àwọn kan ò kì í mú kọ̀ọ̀kan fìkanràn kan ní, and you can't blame them. Àwọn náà mọ àǹfààní tí ń ṣe fún wọn. Èèyàn sá lè déédéé máa dáná mọ́rí láì ní nǹkan kan tí ń ṣe é fún un. So with that, ibi tá a tó resolve ẹ̀ sí náà ni pé àwọn ará òkè ọya tí wọn ò fààyè sìgá mímu lẹ̀, kò yẹ kí wọ́n péwọ́ ẹ̀. So this is the right time, right period, right time tí gómìnà kọ̀ọ̀kan máa múra wọn jókòó, ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa sì tara wọn down. How do we generate money internally for our state? So àpapọ̀ ẹran ẹ̀gbẹ́ tí wọ́n ń pè yẹ, ó ti máwọn ará òkè ọya lára. Mo ti wá rí wípé tax reform bill, fáwọn part tí mo rí ń bẹ̀, kò sílẹ̀ tó bá dé ń bẹ̀. That is part of what we can do to make this nation great. Bola Ahmed Tinubu ní a lot of policies now. Torí àwọn èèyàn tí ó implement ẹ̀ náà nìṣòro ilé ayé. Àwọn gómìnà tí ń takò, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tí ó ti pín sí méjì nítorí ọ̀rọ̀ tax reform bill. Àwọn tòkè ọ̀yá yarí páwọn ò ní fọwọ́ sí, àwọn tìsàlẹ̀ ń bí ní tọ́ da tó yẹ káwọn ó ṣe ni. So ẹ ti wá rí wípé orílẹ̀-èdè yìí kò yẹ lórílẹ̀-èdè tí gbé papọ̀. Àwọn kan máa gbé sókè, àwọn kan máa fa wálẹ̀ ni. The best thing for us ò ní láti dúró lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá wa lè pín lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kí state kọ̀ọ̀kan ó generate owó internally fúnra lára wọn láti finance gbogbo activities wọn. Ẹ rí pàwọn ìlú kò tètè dàgbàsókè. Àwọn ìlú tí ò tètè ní resources tàbí nǹkan kan, àwọn náà tètè generate nǹkan kan láti improve revenue wọn. So, and to the best of my understanding, this is the best way to distribute tax or VAT. Let's base it on consumption rate. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ jẹ́ sáré polówó nǹkan tí mò ń tà. Mo ń padà bọ̀. Mo sọ fún pé mi ní fàágùn rárá rárá, mi ní lu àmì fàágùn fún. I am coming back. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá.
Ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Bàbá dọ́jọ́ ọjọ́ apé bá dàgbà yòókù. Ìwúre ọdún, ìwúre ọdún, ìwúre ọdún, ìwúre ọdún tuntun ti ń súnmọ́ wa lágbára Ọlọ́run. Mọ́fò ìpàdé, mọ́fò ọ̀rọ̀ tiẹ̀ náà dọ́là, mọ́fì ìgbàlà rẹ dọ́là wá nípa àtìpín bẹ̀. Tètè máa fowókọ sílẹ̀ pẹ̀lú àwọn nọ́mbà tí wọ́n pè yẹn. So like I said, à ń fa àgbò lọ òsì ń bẹ̀. Ẹni tí ó bá ṣe ń di pẹpẹ kò yẹ kó jẹ nídìí pẹpẹ. Ẹni tí ó fẹ́ nǹkan kò yẹ kó jàǹfààní ẹ̀. Ẹ mutí, ẹ má gbọ́ owó ọtí. Èèwọ̀ ni, àràmù ní fún láti mu sìgá, ẹ má gbowó ẹ̀. So àwọn ìpínlẹ̀ tó ń produce ẹ̀ jù tàbí tó ń produce ẹ̀ lọ́dọ̀ wọn jù, àwọn ni wọ́n mọ̀ gba owó wọn sápò wọn. The best thing for us is to embrace this tax reform bill of 18. Orílẹ̀-èdè yìí ó dáa o, orílẹ̀-èdè yìí ó gòkè àgbà o. But to the best of my knowledge, tá a bá lè wà bí orílẹ̀-èdè Amẹ́ríkà, tá a lo United States of Nigeria, tàbí tá a ní autonomy within Nigeria. Gbogbo state lamẹ́ríkà ló ní autonomy. Barcelona ní Spain ó ní autonomy. Ìpínlẹ̀ kọ̀ọ̀kan àbí region kọ̀ọ̀kan lè ní autonomy within Nigeria. Kò dìgbà tá a bá tó pín yẹlẹyẹlẹ káfí lẹ́yìn máa prepare fún tá a bá fẹ́ pín. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkonko, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní ó pèlè jìpẹ̀lẹ̀ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ wọ́lọ́gbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV rẹ̀ ó ti máa rí wò. Awíkonko Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.